Ẹ̀yin èèyàn lé, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹ wà? Gbogbo ilé ńkọ́? A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún oṣù tuntun, oṣù November yìí. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣe ọjọ́ ìbí, mo kí yín, ẹ kú ọdún, ẹ kú ìyèdún, ẹ̀mí yín á ṣe púpọ̀ ọdún láyé. Today is 6th of November. Ọjọ́ kẹfà ni èní jẹ́ nínú oṣù November. Mo kí gbogbo ẹ̀yin subscribers o, ẹ kú àdúrótì ní orí channel yìí. Gbogbo bí ẹ ṣe ń comment, ten like, ten share, gbogbo àwọn gist wa, gbogbo ẹ̀ la rí. Ọlọ́run Elédùmarè ọba láàánú á bá mi gbọ́wọ́ yín sókè o. Ẹ ní tọrọ jẹ, ẹ ní tọrọ mu o. Ẹni ẹlẹ́ni ò ní gbà ìṣe yín ṣe. Gbogbo àdáwọ́lé wa ó máa yọrí sí rere. Ọdún tí à ń lò lọ wẹ́rẹ́wẹ́rẹ́ yìí, láyọ̀ àtàlàáfíà lèmi àti yín la fi máa làájá. Wọn ò ní fi ẹnì kankan ṣe àwátì nínú wa ní agbára Ọlọ́run. Gist wa títí ní, òun ni àánú. Àánú òun ni Queen wa rí gbà o. Yorùbá ló kọrin yìí, ó ní àánú máa ló ń sọ̀rọ̀. Bàbá, agbára mi máa kọ́ o. Ìwọ ni Ọlọ́run ló ṣe oore kàbìtìkàbìtì fún Queen wa. Àánú Ọlọ́run òun ló sọ̀rọ̀ sí inú ayé wọn. Àánú Ọlọ́run òun ló sọ̀rọ̀ sí inú ayé bàbá wa Erin Ńlá. Ọlọ́run jẹ́wọ́ ara rẹ̀ wípé òun ni Alpha àti Omega, ìbẹ̀rẹ̀ àti òpin sí inú ayé Queen wa. Ó fi ìyanu ẹ̀ hàn ní inú ayé wọn. Bí a ṣe gbọ́, a gbọ́ wípé bàbá wa Erin Ńlá wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ṣé ẹ mọ̀ pé wọ́n ní oríṣiríṣi ilé iṣẹ́ káàkiri àgbáyé? Bí a ṣe gbọ́, owó bàbá wa Erin Ńlá kì í ṣe owó tó yẹ pé àgbàná lè wọnú ẹ̀ o. Wàláì, tí àgbàná bá wọnú ẹ̀, á tún fò jáde ni. Wọ́n ní gbogbo àwọn company wọn, wọ́n ní wọ́n ti kọ orúkọ Queen wa sí gbogbo ẹ̀. Àwọn ni wọ́n fi ṣe orí gbogbo àwọn company wọn nítorí pé ọmọ wọn, prince wọn, ó jẹ́ ọmọ tó jẹ́ pé bàbá wa Erin Ńlá nífẹ̀ẹ́ sí gidigidi gan ni. So gbogbo àwọn company yìí, orúkọ ọmọ wọn ló wà níbẹ̀. Mi ì lè sọ o bóyá wọ́n ṣe fún àwọn ọmọ tó kù o, tó jẹ́ àwọn ọmọ ọkùnrin tó kù. Ṣùgbọ́n nǹkan tá a gbọ́ allegedly, òun ni à ń sọ fún yín. Wọ́n ní inú doctor wa dùn nígbà tí kábíyèsí tí wọ́n fa gbogbo àwọn document tí wọ́n dẹ̀ kọ orúkọ wọn sí. Ẹ̀yin èèyàn lé, ṣé ẹ rí bàbá wa Erin Ńlá mọ nǹkan tó ń ṣe o. Wọ́n mọ nǹkan tó ń ṣe, wọ́n dẹ̀ rí nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n ti mọ̀ wípé tí àwọn ò bá gbé ìgbésẹ̀ yìí ní kíákíá, gbogbo àwọn sísí wa gbogbo yìí, wàhálà, ìdààmú ló máa ṣẹlẹ̀ ní ọjọ́ iwájú. Ìtorí ẹ̀ ni wọ́n fi ń gbé ìgbésẹ̀ yìí. Ẹ̀yin náà ẹ wò ó, gbogbo àwọn nǹkan tó yẹ kí Queen wa ṣe, wọ́n ti ṣe. A gbọ́ wípé àwọn family wọn wá sínú ààfin láti wá ṣe àdúrà, èyí tó jẹ́ pé ó máa jẹ́ kí wọ́n lè padà láti ṣe ìkágbá ritual wọn ní November 29th. Wọ́n ní bàbá wọn ṣe àdúrà, màmá wọn ṣe àdúrà. Wọ́n ní Ọlọ́run Elédùmarè dẹ̀ gbọ́ àdúrà yẹn. Ẹ̀yin èèyàn lé, gbogbo àṣírí ló ń tú lọ́tùn lósì lórí gbogbo àwọn nǹkan tí àwọn àǹtí wa tí wọ́n ti ṣe pamọ́. A gbọ́ wípé sisi wa, ẹ̀yin náà ẹ mọ̀ ẹni tí a máa ń pè ní sisi wa. Wọ́n lọ bá àwọn ẹ̀gbọ́n bàbá wa Erin Ńlá láti bẹ̀bẹ̀ wípé kí wọ́n dáríjì àwọn gbogbo àwọn nǹkan tí àwọn ti ṣe lọ́tùn lósì, gbogbo bọ́n ṣe ń sáré kiri láti lọ ṣe ìkà. Wọ́n ní gbogbo ọ̀rọ̀ yìí, wọ́n ní ó já sí àánú fún Queen wa ni o, nítorí gbogbo nǹkan tó ń ṣe orí ara wọn náà fi gbé. Ẹ̀yin náà ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Ìbàdàn yẹn.
Àṣírí ti tú. Mo sọ nínú gist mi lánàá wípé àwọn mẹ́ta nínú wọn, wọ́n tú àṣírí pé wọ́n mọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ ní Ìbàdàn. Ṣùgbọ́n èyí tó máa ń pe rẹ̀ lálákọ̀ọ́kọ́ yẹn, wọ́n ló jẹ́wọ́. In fact gan, wọ́n ní Adétutù, wọ́n ló sọ fún wípé kó fi ẹnu ẹ̀ kó fi jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ẹ̀, wípé kó má bo nǹkan kan mọ́lẹ̀ mọ́ tó bá fẹ́ kí ara ọmọ ẹ̀ yá. Ṣé ẹ mọ̀ pé ó ti pẹ́ tí ó ti ń gbé ọmọ ẹ̀ kiri? Wọ́n ní ọmọ ẹ̀ wà lórí àìsàn torí àtìgbà tí àrùn òkùnkùn tó ti bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn èèyàn burúkú tó ń ṣe ibi nínú ààfin. Wọ́n látìgbà yẹn lára ọmọ yìí kò ti yá. Wọ́n ní kò dẹ̀ síbi tí ò gbé ọmọ yìí lọ, tí ò tí ì gbé ọmọ yìí lọ, wọ́n lára ọmọ yìí ò yá. To the extent pé queen wa gan, wọ́n gbàdúrà fún ọmọ yìí, tí wọ́n dẹ̀ ní kí bàbá Werinla kí wọ́n jọ, kí wọ́n bá wọn dá sí ọ̀rọ̀ ọmọ yìí. Ṣùgbọ́n queen wa ò fẹ́ ní anything ṣe pẹ̀lú gbogbo wọn. The only person tí queen wa tí wọ́n máa ń bá sọ̀rọ̀ dáadáa òun ni doctor wa àti aya tuntun tí bàbá Werinla fẹ́ fẹ́, ìyẹn Adéṣẹwà. Bí a ṣe gbọ́, wọ́n ní àǹtí wa, sisi wa yìí, wọ́n ní ṣe ló ń bẹ̀bẹ̀ kiri o ní inú ààfin, wípé ó lọ bẹ àwọn ẹ̀gbọ́n bàbá Werinla wípé kí wọ́n dáríji àwọn. Wọ́n ní ó lọ bẹ prince náà wípé kí prince dáríji àwọn, wípé òun mọ̀ pé òun ti ṣe àṣemáṣe. Ṣùgbọ́n nǹkan tí ò yé mi ni pé pẹ̀lú gbogbo bó ṣe máa ń bẹ̀bẹ̀ yìí kiri, àǹtí wa yìí ó máa yí padà. Gbogbo ìgbà ló máa máa bẹ̀, ló máa máa bẹ̀bẹ̀, ló máa máa bẹ̀bẹ̀. Ẹ wo àrà tó dá, tó gbé ọmọ ẹ̀, tó gbé lọ sí Royal Mansion. A sọ gist yẹn fún yín lánàá, tó wá lọ lálẹ́ pátápátá ní bí aago 11 nítorí pé ó fẹ́ sùn bẹ̀. Ṣé a mọ nǹkan tó lè ṣe sínú ibẹ̀ yẹn tó bá yẹ pé bàbá Werinla gbà láàyè láti sùn bẹ̀? Nítorí bàbá Werinla mọ irú èèyàn tó jẹ́, wọ́n mọ̀ pé aago tó wà yẹn, ó ní nǹkan kan tó fẹ́ wá ṣe ni. Wọ́n sọ fún yín pé kí ẹ jáwọ́ nínú iṣẹ́ ibi, kí ẹ fi arábìnrin sílẹ̀, kí ẹ jẹ́ kó gbégbé sí ayé ẹ̀. Irọ́ ni, ẹ máa máa lé eku sí ni. Ẹ máa máa lé eku sí ni ní gbogbo ìgbà. Gbogbo nǹkan tẹ́ ẹ dẹ̀ ń ṣe pàbó ló ń já sí, nítorí pé Ọlọ́run Elédùmarè ó ń ti arábìnrin lẹ́yìn, kò jẹ́ kójú kó tì í, ó ń gbèjà ìjà. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe ó ń borí yín nítorí pé inú ẹ̀ mọ́ ni, nítorí pé kò ro ibi sí ìkankan nínú yín. Ṣùgbọ́n ẹni tó bá ti ń ro bí ibi á máa bá náà ni. Bí ilé ayé ṣe rí nìyẹn. Tẹ́ ẹ bá ti ní inú funfun sí ẹ̀dá, tẹ́ni yẹn dẹ̀ ń ro ibi sí yín, ó di dandan kí ibi máa bá gbogbo àwọn ọ̀tá wa lẹ́yọ kọ̀ọ̀kan. So ẹ̀yin èèyàn lé, wọ́n ní bàbá Werinla ní kán lọ drop ẹ̀ kíákíá sí lodge àwọn, wípé kò lè sùn bẹ̀ yẹn, pé kì í ṣe ilé ẹ̀ níbẹ̀ yẹn. Ṣé ẹ rí pé bí ìgbà téèyàn ń fíràn irú àwọn ìwà báyìí, nítorí pé bàbá Werinla wọn ò fi ọ̀rọ̀ queen wa ṣeré rárá. Wọ́n ti mọ irú ìgbésẹ̀ tí àwọn sisi wa gbogbo yìí tó ń gbé. Wọ́n ti mọ irú ìwà tí àwọn sisi wa gbogbo yìí ń wù. Ẹ̀yin èèyàn lé, a gbọ́ ìkan nínú wọn náà tó ń sunkún, tó ní ẹ, ṣé wọ́n fẹ́ tí òun pa ni? Lẹ́yìn ìgbà tó ń gba immunity, wọ́n tún fẹ́ máa fìyà jẹun. Wọ́n ní ìgbà tí bàbá Werinla gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí pé wọ́n mọ̀ nípa ọ̀rọ̀ Ìbàdàn yẹn, wọ́n ní wọ́n sọ fún ìkan nínú àǹtí wa pé kò gbọdọ̀ wọ inú chamber wọn mọ́ láíláí. Pé kò gbọdọ̀ wọ inú chamber wọn mọ́ láíláí. Wọ́n ló wá ń sunkún. Wọ́n á ṣe ibi tán, wọ́n á máa sunkún, wọ́n á máa bẹ̀bẹ̀. Ṣé ẹ mọ̀ pé gbogbo ìwà tí wọ́n ń wù yìí, wọ́n rí pé bàbá Werinla ò rí wọn ni o. Wọ́n dẹ̀ rí pé bàbá Werinla ò ní gbọ́ ni. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pátápátá òní wọ́n rí, òní wọ́n gbọ́. Wọ́n kàn ń wo gbogbo wọn ni. Wọ́n dẹ̀ mọ nǹkan tó fẹ́ ṣe nínú ọkàn wọn. Ẹ̀yin èèyàn lé, àfi kí Ọlọ́run Elédùmarè kó túbọ̀ máa fi ààbò ẹ̀, kó máa fi bo queen wa àti bàbá Werinla. Ọlọ́run á wà pẹ̀lú àwọn méjèèjì o.
Gbogbo nǹkan tó bá ti ń dáwọ́lé báyìí títí tí Queen Naomi máa fi padà wá sínú ààfin yẹn, gbogbo ẹ̀ máa yọrí sí rere ni. Láṣẹ Ọlọ́run, láṣẹ Èdùmàrè. Ẹ̀yin èèyàn lé, Ọlọ́run nìkan ni ọba tó ń jà fún Queen wa o. Kì í ṣe mímọ̀ ṣe wọn, Ọlọ́run ló ń ṣiṣẹ́ yẹn. Gbogbo nǹkan tá a gbọ́ ni pé ire àti àánú òun ni wọ́n rí gbà látọ̀dọ̀ Ọlọ́run. So wọ́n nínú dókítà wa dùn sí ìgbésẹ̀ bàbá Erin Ńlá pẹ̀lú nǹkan tí wọ́n ṣe fún Queen wa, pé gbogbo ọ̀nà òun ni bàbá Erin Ńlá ń gbé láti support wọn. Mo máa mú update wá fún yín láìpẹ́. Bí mo ṣe máa ń sọ, nǹkan tá a gbọ́ ni a rí o, allegedly ni o. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú gbogbo etí tó ń gbọ́ mi ní ilé lóko àti lẹ́yìn odi. Máṣọ́lá ni orúkọ mi, kò yí padà. À ń sọ Yorùbá lórí channel yìí nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. A dẹ̀ máa ń sọ àwọn royal gist. Ẹ̀yin èèyàn lé, ẹ follow mi lórí Oore Ọ̀fẹ́ Gist TV. Ibẹ̀ ni a ti máa ń sọ̀rọ̀ nípa celebrity gist àti politics àti gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè àgbáyé àti Áfríkà. Ẹ lọ subscribe lórí channel yìí tẹ́ bá ti subscribe, nítorí pé prize giveaway wa November 15, orí ibẹ̀ láti máa ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin subscribers. Ọlọ́run á bá mi gbọ́wọ́ yín sókè, ẹ̀ ní tọrọ jẹ, ẹ̀ ní tọrọ mu o. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe yín ṣe o. Ọdún ayọ̀ ní gbogbo wa jọ máa ṣe o. Please share this video, like and subscribe. God bless you all. Mashola Gist TV, love you all.